Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ah, ó lágbára. Ọ̀rọ̀ ọba yìí, ọ̀rọ̀ ọba Olúwo bó ti mú wá o, ó ti gbẹnu tán báyìí. Ọ̀rọ̀ ti kọjá, ó ti kọjá bá a ṣe rò ó, ó ti kọjá bá a ṣe fi sí. Ọ̀rọ̀ ti kọjá bá a ṣe rò báyìí, ó ti kọjá bá a ṣe fi sí. Ọ̀rọ̀ ọba Abdulrasheed Olúwo of Ìwó la mú wá. Mo ṣe fídíò kan sí YouTube, mo pè ní Àbọ̀dé Olúwo, bọ̀tí èyí tó Olúwo tó tún wá dá lára yìí, ó tún wá kọjá sísọ. Kọ́nà wá ṣàánú mi báyìí. Olúwo ti gbàbọ̀dé tó yányán báyìí o. Gbogbo ẹ̀yin onílé alájòjò, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ẹ jẹ́ àjọ fọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀ lẹ́yìn. Ta lọ́lọ́run ló kọ tèmi ètò tèmi ṣe mọ́ wálẹ̀ kọ̀ọ̀kan rè ẹnì bí kò jẹ́ kọ̀ọ̀kan. Òkè àdóyè yàrá òkè bọ́là, òkè oyin ni òkè ní yàrá ní òjàrí tọ̀hún. Olúwo ni o. Tẹ́ bá rántí olórí àwọn Taliban ọjọ́ sí tí wọ́n ń gbógun ti US, United States. Èyí wá mú jẹ́ wa lójú gbàgbà pé àṣé àwọn ló ń lo Olúwo lábẹ́nú láti dàmí sí àlàáfíà ilẹ̀ Yorùbá. Ṣàdédé la rí olórí àwọn Taliban yìí, àwọn ìjọ agbésùmọ̀mí láàfin Olúwo. Olórí àwọn Taliban òun àti òǹbẹ̀ lẹ́nu òpònú kan tó kọ́ rẹ̀ ní Mufti ìlú Ìwó, tó kọ́ rẹ̀ ní Mufti of Iwo land. Ẹ ti mọ̀ bọ́ yẹn, bọ̀bọ́ Yorùbá Nation yẹn. Ṣàdédé la rí àwọn méjì láàfin Olúwo, tólúwo tó kágbádá alẹ́ bàbá wa sí lọ́rùn. Yín tán wá ṣe làwọ̀ mọ̀, yín tó gbé wọn wá làwọ̀ mọ̀. Kó wọ́n dàbí wọ́n ní ogun tó wá ti ṣe nílẹ̀ kan kò yẹ kó tún ṣèyàn lẹ́ nígbà míì. Bẹ́ẹ̀ bá rántí ìtàn, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ àgbàgbé tẹ́ bá rántí bí Àfọ̀njá ṣe gbá Álímì lálejò ńjọ́ síre tán fi kógun jalè Yorùbá, tó fi di pa àwọn ọmọ àlè lọrin pìtàn pé Álímì bàbá àwọn ọmọ gèrè Álímì làwọn. Tèmi tiẹ̀ tó wá kéré níbi ojúlàdé yìí. Mo fẹ́ èyí tó kàn yà mí lẹ́nu pé ìfẹ́ tí olórí àwọn Taliban wá sí láàfin ààfin Rasidi, èyí ló yè mí lẹ́nu ní ìmọ̀ṣẹ́ tó wá sí ń bẹ̀ tí ogun àjọ ya fọ́tò papọ̀ láàfin. Rasidi wá gbé kinní kan fún kinní òun ò tiẹ̀ fẹ́ yé mi. Ẹ jọ fọ́tò Rasidi yẹn jọba mi gbé ọ̀gá fọ́tò Rasidi yẹn òun àtúndì àwọn Taliban tí wọ́n yà kí gbogbo jọ fojú sùnùkùn wò láàfin Olúwo ni. Tí ẹ̀ pé tipẹ́tipẹ́ lèmi tí wọ́n sọ̀rọ̀ Olúwo pé ọbẹ̀ ẹran ni eléyìí sọba, eléyìí sí àlejọba nígbà téèyàn ò ya wèrè, eléyìí wà jọba èèyàn gidi. Wèrè ń dó wèrè ni, wèrè lórí wèrè ni eléyìí lè jọba rè. Ṣùgbọ́n fọ́tò yẹn ti ń go viral torí èmi wá wá ó tiẹ̀ wá yá, mo wá ń wọ ẹnìkan tí ó kàn tiẹ̀ wá mú idea pé ó lè comment tí wàá sọ yìí tí olórí àwọn Taliban, olórí àwọn ìjọ agbésùmọ̀mí tí wọ́n wá ṣe láàfin Olúwo. Ẹni tó bá lè sọ tó wá ṣe ń bẹ̀ fún mi, bóyá torí pé mi sì jọ mi eke orú mi lójú ni ò jẹ́ ni ò fi jẹ́ kí n mọ tó wá ṣe sẹ́yìn pé kò lè èmi lè mọ̀mọ́ tí wọ́n wá ṣe. Ẹ bá ń gbé fídíò, ẹ bá ń gbé fọ́tò yẹ kí n wò ó. Èmi lè mọ̀ tí wọ́n wá ṣe bọ̀tá lẹ́lẹ́ tó lè yà á wá lọ́yẹ̀. Òun wà bí fọ́tò yẹn. Ẹ jẹ́ ń gbé báyìí. Kí ni mo sòjòrò ṣe rí oníbẹ̀lẹ́ nínú lọ́wọ́ àlàáfíà wọn. Rasidi wà láàrin ẹ wo lórí àwọn Taliban, àwọn ìjọ agbésùmọ̀mí wọn náà gbàgbádá sí lọ́rùn yìí. Ẹ ń bá wò dáadáa, Rasidi ni ó ń parí bí parí ẹ̀sìn ọba alábọ̀dé, ó ń bẹ̀ lẹ́nu ní tó pẹ́rẹ́ múfùtì. Yorùbá Nation làwa ń fẹ́, Yorùbá Nation kò ní í ṣe é ṣe o, àbí Islamic Nation. Ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta nù, gbogbo wọn la fi hàn yín o.
Wọ́n wá sí ààfin Olúwo. Wọ́n wá sí ààfin Olúwo. Fọ́tò ń kù, Olúwo tún fi hàn kan lé lọ. Olúwo gbé yẹn kan fún un. Ní tó Olúwo gbé fún ò yé mi. Ohun tí Olúwo gbé fún kò yé mi. Àti Rasidi àti olórí àwọn Taliban tó ń gbà lálejò, kí ni èròǹgbà wọn lórí ilẹ̀ bàbá wa? Kí ni èròǹgbà wọn lórí àwọn ọmọ káàárọ̀ àjíire? Kí ni èròǹgbà wọn tán fi wá bá láàfin? Ṣé ó ní nǹkan kan tó pa wọ́n pọ̀ ni, àbí ó ní nǹkan kan tí wọ́n gbà lérò tí ò yé wa? Torí tipẹ́ tó sọ pé ó ń bẹ̀ lẹ́nu èyí tó pé Islamic Nation àti Rasidi ní sponsor ẹ̀. Gbogbo àwọn tó ti wá sponsor ara wọn, wọ́n ti wá fojú ara wọn hàn báyìí. Àti pé olórí àwọn òjò agbésùmọ̀mí ni àwọn ní àwọn wọn sponsor wọn báyìí. Ọlọ́run ti ṣeun, Ọlọ́run tí ó mú wọn lé wa lọ́nà ló jẹ́ àrí wọn báwọn, ló jẹ́ kí wọ́n kóra wọn wá. Tó gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ má sùn. Bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùbọn, wọ́n ti sọ̀rọ̀ náà níjọ́ kan. Wọ́n ní lórí ọ̀rọ̀ Rasidi, wọ́n ló dàbí ẹni pé àjẹ́ńdà kan wà tí wọ́n fẹ́ ṣe, pé kó dàbí ẹni pé èròǹgbà kan wà lọ́kàn wọn tán fẹ́ ṣe, nípa àjẹ́ńdà wa tán fẹ́ accomplish, tán fẹ́ ó ní nǹkan tán fẹ́ ṣe pẹ̀lú èròǹgbà Islam lórí ipò ọba wọn. Torí wọ́n láwọn ò rí irú ọba báyìí rí tí ó pèrè lọ́ba tí a máa sọ̀rọ̀ Islam, tí ó pèrè lọ́ba tí ó máa sọ̀rọ̀ tí ó yẹ kó mọ tọba aládé ọba, tí ó yẹ kó mọ tẹnu ọba aládé jáde. Tipẹ́tipẹ́ ni wọ́n ti ní bàbá wa ti sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá a rí bí ẹni pé àgbàlagbà ni wọ́n, wípé bóyá pé ká àgbàlagbà ni, wípé bóyá káwa tá a jọ̀dọ̀ ká mọ̀ ìyanu pé ká wò wọ́n pé àṣé àgbàlagbà tó wà lórí ìjókòó, àṣé tó bá rí àsọmọyéké tó gorí àkàsọ̀ àti ò lè rí. Ọba Olúwo, Ọba Abdulrasheed, ó ti gbé olórí àwọn agbésùmọ̀mí, ó gbé wá sáàfin, ó tún dágbádá fún un. Èròǹgbà rẹ̀ làwọn ò mọ̀, ṣùgbọ́n àfẹ́ kó ká mọ̀ bẹ́ẹ̀, àfẹ́ kó tí gbogbo àwọn èèyàn ó di sí ọ̀rọ̀ yìí láti sọ wípé ká fi sójú ayé kí gbogbo ayé ó rí. Tipẹ́ àwa náà ti mọ̀ wípé èrò mi tó ń jó ni ẹlúlù tí lùlù fún ìsàlẹ̀ omi ló wà, ó ń lọ Rasidi. Ojú tiwa ń gba àgbà báyìí pé a ti rí ẹni tí ń lùlù fún Rasidi. Gbogbo ẹ̀yin ọba ládéládé, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ìgbésẹ̀ dọwọ́ yín o. Kò sí ní táwa lè ṣe lẹ́yìn ká mọ̀ ká jẹ́ kí gbogbo ayé ó mọ bó ṣe ń lọ, lẹ́yìn ká ta gbogbo ayé lólobó. Nínú pé nǹkan kan tá a tún lè ṣe tó wà. Ṣùgbọ́n ó ti pẹ́ tipẹ́ mi sọ fáwọn èèyàn pé Rasidi Olúwo kò yẹ lọ́ba, kì í ṣe ẹni tó yẹ kí èèyàn mọ̀ pé lọ́ba, kò yẹ lọ́ba, kò yẹ lọ́ba, pé lọ́ba. Ẹnìkan ní bọ̀dá mi Olúwùmí Awórìndé, wọ́n ní bóyá wọ́n wá láti ṣèkọlù ni, wọn ò tiẹ̀ tó ṣèkọlù. Àwa gan ti dira wa lọ́kan, ìran Yorùbá àwa gan ti dira lámùrìn, kò sí kọlù nǹkan tó fẹ́ ṣe fún wa. Ṣùgbọ́n ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́, kò sáwọn kẹ́kẹ́ táwọn dẹ́ẹ̀dẹ́ ní ìsìnká mójútó ni. Rasidi ẹyọ kan ni, ó kéré nínú ẹ̀yìn ọba aládé ládé nílẹ̀ Yorùbá, ó kéré. Àwọn kan pẹ́ àwọn orí adé tó yẹ kó sọ̀rọ̀ wọ́n ti kú tán. Orí adé, àwọn orí adé wa ò kú, àwọn orí adé wa ò kú. Táwọn gbogbo àwọn lọ́ba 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 láwọn ọba ọba àkọ́kọ́ ńlẹ̀ Yorùbá, ìkan náà mo fẹ́ rí kókó bẹ́ẹ̀ sí láàrin wọn. Èyún Aláàfin Ọ̀yọ́ bàbá kábíyèsí, ọmọ kútùkù lè pa, ọmọ àrùn tánù lè ṣe. Kábẹ́ẹ̀ látòrí bàbá wa Onírìṣà, bàbá àṣẹṣe lórí ìṣẹ̀ṣe, bàbá tó gbé ìṣẹ̀ṣe mi, àròlé rúmọlẹ̀, kábíyèsí o, mo sì bá fúri adé. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ ṣà ẹ pa kí ẹ wá nǹkan ṣe sí ẹ níbi nígbà tí baálé ilé ò bá tí kú, táwọn ọmọ lé, táwọn ọmọ àwọn ọmọ kéékèèké lé ṣe rò pé ní ìṣìgbésẹ̀ kẹta lè gbé lẹ́yìn ẹ̀yìn baálé ilé ni. Ìwà tí wọ́n tẹ́yìn baálé ilé ò bá sí mọ́ ẹ̀ làwọn ọmọ ilé lè sọ pé a fẹ́ gbégbèsè kan.
Gbẹ̀yìn gbẹ̀yìn bá lè bá wà, kí làwọn ọmọ ilé náà lè mú tá a lè ṣe? Kí pa àmọ́ tá a lè ṣe. Rasidi, mo lè fi bíi tábà kò tó mi fi ń tábà. Ìsìnkú Rasidi ò ní sóríire. Ṣùgbọ́n gbà tẹ́yìn bá lélẹ́ bá wà lórí ẹ̀yìn ọba lọ́ba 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 tẹ́ bá wà lórí ìtẹ́, àní ẹgbá lójú, àní ẹbá jà, ṣùgbọ́n ẹ̀pẹ́ sákèésì ń dojú tì wá, ń dojú tì àwọn alálẹ̀, ń dojú tì àwọn bàbá wa. Ìdójútì wa tábọ̀dé, ìdójútì ò tábọ̀dé tí wọ́n gbàbọ̀dé ta la fẹ́ ké sí. Ìlú wo ni àwọn ọ̀ràn yìí dé tí wọ́n tó rí olórí àwọn Taliban? Ìlú wo náà dé tẹ́ tó rí lẹ́yìn kó ẹ máa dàlú ńlùrú? Rasidi wàá gbà wọn lálejò. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ọ̀rọ̀ kan yín o. Yorùbá là á máa ń pé gan ni ẹnìkan èpè gọ̀, ó sì ń bọ̀ bọ̀ ojú là ń mú tó. Gbogbo àwọn tí Rasidi ń ṣe yìí, irú ọba wo ló ti ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá? Wọ́n mọ̀jẹ̀ wọn tà fáwọn ọ̀ràn kíran. Ogun tí àwọn tó tí ń gbà wọn bẹ̀rẹ̀ ogun nílẹ̀ Haúsá ń jọ sí, àwọn òrèké kọ́kọ́ gbéra wọn búkà Boko Haram, wọn láwọn Boko Haram, àwọn bẹ̀kí làwọn kàwé bí wọ́n gbà wọlé, wọ́n bẹ̀rẹ̀ sáìtì, wọ́n sàn gbógun oríṣiríṣi dìde, bandits gbogbo wọn, wọ́n ti wá pọ̀ ní ìsìtò àkọjá sísọ, wọ́n ti balẹ̀ Haúsá jẹ́. Àwọn àkọlù mélòó kọ, àwọn àkọlù kọ̀ọ̀kan náà ti wáyé nílẹ̀ Yorùbá yìí náà tó sì bà wá nú jẹ́. Ara wọn làkọlù tọ̀wọ̀. Ǹjẹ́rú àwọn ilé bá wọ́n dùn bá dọ̀rẹ́ bí ó bá jẹ́ pé ìbádòwòpọ̀ wọn, ìbádọ́rẹ́ wọn láti pààyàn lẹ́kún ni. Síbá àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tiẹ̀ máa sí mẹ́ntì ara wa, a mọ̀ pé nǹkan kó sí wọn lọ́pọlọ ló ń ṣiṣẹ́, a mọ̀ pé jẹ́ ara wọn ẹ̀jẹ̀ Yorùbá ni à ń bára wa lò. Àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, a mọ̀ pé nǹkan kó sí wọn lórí ló ń wọ́dọ̀ orí wọn, ṣùgbọ́n jẹ́ àwọn ẹ̀jẹ̀ Yorùbá ni. Wọn kò sí jábà nǹkan tó lè ṣe wá lẹ́yìn ká pomi ara wọn, ká pẹ́ sára wọn. Àwọn alámọ́kọ tí sara ń jẹ, àwọn alámọ́kọ tó jẹ́ ara ń jẹ, àwọn alámọ́kọ tó rí ń jẹ, àwọn alámọ́kọ gbogbo yàrá pátá, àwọn alámọ́kọ tí ń jẹ. Kò sí ìkẹta àwọn mùsùlùmí ẹgbẹ́ wa ṣe wá. Ṣùgbọ́n àwọn tọ̀hún wá yìí, àwọn tọ̀hún wá yìí, ẹ lọ gbogbo olúwọn tó ti wá, wọn ti babẹ̀ jẹ́. Sẹ́ńtì lè rè ó ṣe rí ibi tó ti wá lọ́hùn ní ó tó de tiwa ṣe. Rasidi Olúwo, Rasidi Olúwo, ó mọ̀ fẹ́ ṣe orí ibù fábọ̀dé fáwọn tó gbà wá yìí, àmọ́ lè ṣe ìrànwọ́ bá wà. Ó fẹ́ ṣe orí ibú, mọ́ ṣe orí ibú o. Rasidi Olúwo Àkànbí àbí kí ni wèrè ń pè rẹ̀, mọ́ ṣe orí ibú o, kó orí ibú mọ́ ṣe ọ o. Èmi ìpẹ́nu sọ̀rọ̀ o, èmi sọ àwọn anaconda tí wọ́n ṣe program tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n tó mọ̀ ẹ̀bẹ̀ padà o. Èmi ìbẹ̀bẹ̀ o. Iṣẹ́ tí mo gbé dání, mo fẹ̀mí mo gbọ́ mi lélẹ̀ lẹ́ni o. Mo fẹ̀mí ìṣe 50-50 ẹ̀ ní kẹ̀kẹ́ pé bóyá èmi sáwọn anaconda tó ní pé babaláwo wèrè kan tí wọ́n sọ pé ẹ Yusuf Adépọ̀jù mọ́ bínú, kò ní dá fún gbogbo yín. Ìsìnkú gbogbo yín ò ní sórí rẹ̀. Kílẹ̀kẹ́ pẹ̀lú Yusuf Adépọ̀jù abẹ́ ya wèrè, kílẹ̀kẹ́ pẹ̀lú Jamiu Adégúnwà abẹ́ ṣí èrè ni. Bẹ́ẹ̀ náà ni wèrè kan àbúrò wọn kan pè mí, ó lóun wà ní UK, ó ń tẹ́tì mi, ó ní ẹ̀ ló ta lọ́lọ́run. Fídíò yẹn bó mo fẹ́ get fídíò yẹn, bó la get fídíò yẹn ká tiẹ̀ play káwọn yẹn wò. Ó lẹ́ẹ̀ ló ta lọ́lọ́run. DSS ni wọ́n ní mo blaspheme Yusuf Adépọ̀jù àti Jamiu Adégúnwà, ẹni táwọn bá mi múlẹ̀ òní dáa. Ah, mo ní ìsìnkú mo ah mo fẹ́ràn ẹ̀, ó náà lẹ́nu èpè tó tọ́, ó lẹ́nu èpè pọ̀, ṣùgbọ́n ẹnu mi borí ẹ̀. Mo kọ́ gbèsè pé mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò jọra wọn tàtọ́ yẹ orí ẹ̀ ṣe wà wálẹ̀. Ṣe wọ́n ní Pakistan ọ̀bọ̀n yẹn, ìsìnkú ò ní soríire. Tolúwo gbàlálejò, ìsìnkú olúwo gan ò ní soríire, àti ìsìnkú ò ní soríire, àti ìsìnkú ò ní soríire, torí èè sọba, èè sọba, ẹ má pè ọlọ́ba gan ò ní soríire, èè sọba, èè sọba. Tó bí ọ̀bọ yẹn ṣe pè mí nìyẹn, ó ní yẹn mo ń blaspheme òun DSS, bí àwọn tó fi bóyá dìní tó fi parọ́ fún anaconda náà nù, tí anaconda sáré ń gbọ̀n, èmi ò gbọ̀n, èmi àwọn tó tẹ̀lé mi mọ̀ mi, ah, mo gbóná pọ̀. Ẹgbẹ́ mímí ìṣe ní ìkéyìí mọ́jà ni ẹjẹ́ dìgbà náà nà n bá pè wọ́n pa anaconda ibà ń gbọ̀n lòun.
Ẹ Bùrọ̀dá Yusuf, ẹ má bínú, ẹ ìrìn kẹ ní ìrìn ibi tó ti gbódùn fáfún yín tòótọ́. Èmi wà èmi ah. Sáájú wa tá à ń ṣètò lórí atẹ́gùn, ẹ sì òkú bí gbogbo wọn bákan náà ni ajura wa lọ, ayàtọ̀ síra wa, ajura pé ọ̀rọ̀ jákàdì kọ́. Ẹ̀yìn tí n bá fẹ́ ṣe fídíò, ọ̀rọ̀ tí yàn kọ́ sọ, yàn kọ́ gbẹ́ẹ̀dì ẹ̀ wà pé ẹ wò wèrè yìí ṣẹ́ṣẹ́ yìí tó lúwo sí, ó gbé àwọn Taliban wá sáàfin ẹ̀, mo lè sọ̀rọ̀ sí báwọn. Torí ẹ̀ ń bá ṣe tẹ́nìkan ò ṣe rí ojú ẹ̀gbọ́n ojú tó ju ẹnìkan ò rí pèmí ẹ̀ ní mọ́rọ̀ lóye eré ní mọ́rọ̀ lérè fè dé ipá ẹnìkan àfọ̀hún gbé mi mọ́ yá. Àwọn náà, àwọn mùsùlùmí náà, wọ́n mọ̀kọ̀ ya wọn, èmi ọkọ̀ ya wọn rèé, wọ́n mọ̀kọ̀ ya wọn, kí ni wọ́n fẹ́ ṣe? Ń gbọ́kọ̀ ìgbàdà wọ́n múlẹ̀ mọ́ra, wọ́n bókè dìtẹ̀ sókè wa lè kó òkè lè sá ni, ṣé wọ́n lè mókè orí wọn lòkè wà. Ẹ pera yín bá a ṣègùn. Yusuf Adépọ̀jù ń dẹ́rù bá yín. Ògùn alẹ́ ní tẹ́ lè pípa ògùn wọlé ní ẹ lóògùn ibà ṣègùn, ẹ lóògùn apá ẹ lóògùn. Yusuf ní mo dẹ́rù bá yín. Yusuf Adépọ̀jù dandan. Yusuf Adépọ̀jù ní sóríire. Yusuf Adépọ̀jù ò ní sóríire. Yusuf Adépọ̀jù ò ní sóríire. Jamiu Adégúnwà ò ní sóríire. Ẹ pé bá a ṣègùn, ẹ máa ń dẹ́rù bá ó ní máa ń gbọ̀n gijogijo. Ẹ yé ṣe pè mí, tẹ́ bá pè mí lónìí, ìsìnkú yóò ní sórí. Yusuf Adépọ̀jù, Jamiu Adégúnwà, tẹ́ bá pè mí lónìí, ìsìnkú ẹ̀yin méjì ò ní ṣe oríire. Ẹ ní ẹ̀yin méjì kò tiẹ̀ ní ṣe oríire. Ẹ pè mí, ẹ pè mí, ẹ ní ṣe oríire. Yusuf Adépọ̀jù, Jamiu Adégúnwà, ẹ ní ṣe oríire. Àwọn ọmọ ìyá yín lolúwo yẹn tó ti ń gbàbọ̀dẹ̀ fún wa, tó lọ́ káwọn Taliban wá sáàfin. Wọn lọ káwọn Pakistan lọ kó wọn sáàfin. Àwọn náà mọ̀ pé mi náà kọjá ní téèyàn ń dẹ́rù bà. Wọ́n wá kí mi lórí fóònù, wọ́n wà ní ẹ̀ lò ó, èmi ni Malam Yusuf Adépọ̀jù ń gbọ́ kí lórí pé èmi ló bá sọ. Ó ti ọkọ̀ gbé kò bí 75. Ah, ó ṣe lójú olóró sí, ó ṣe lójú ẹkùn sí, ẹni tí ó tẹkùn àti ẹni tí ó rẹkùn, wọ́n ò nà jẹ́ lókèrè ni. Ẹni tí ó tẹkùn àti ẹni tí ó rà òkè wọn ti ná jẹ́. Ah, Ọlọ́run mi ò. Olúwo Rasidi, ìsìnkú ẹ̀ ò ní sóríire, ò ní sí oríire. Rasidi, mo tiẹ̀ fẹ́ kó o pè mí káyọ̀ sọ̀rọ̀ wọ́n náà wọn. Rasidi ò ní gbogbo ẹ̀yin àbúrò Rasidi, ẹ̀gbọ́n Rasidi tẹ́ wà nílùú òkèèrè, tẹ́ ẹ̀ sọ fún un tó ń ṣe pé tó ń ṣe yìí ò dáa, ẹnì gbẹ̀yìn sí pé ṣùgbọ́n torí kẹ̀kẹ́ gbóyin náà nínú yóò dùn sí tó ń ṣe, ṣùgbọ́n lórí búkú ni bọ̀dá yín àbábúrò yín ni Rasidi kò ní ṣe oríire. Bí àyèpọ̀ tí wàá gbàbọ̀dé àbọ̀dé ni mo fi ṣe fídíò kan pé àbọ̀dé Olúwo wọ́n èmi inú kẹ́mi mọ̀ ọ́n dùn pé mi sọ máa lé Yorùbá, pé máa lé Yorùbá bá tún sọ̀rọ̀ ẹnu àìní tó fi kó jẹ pé òun sọ bẹ́ẹ̀ mọ̀. Èmi èsì sọ máa lé Yorùbá tí ó sọ̀rọ̀ tí ò ní sọ pé òun sọ bẹ́ẹ̀ mọ̀. Yusufu kóòtù kéèsì ní mọ́dẹ́rùgbà àwọn èèyàn ẹ̀wọ̀n àbí èmi sì mi sẹ́ mọ́ sọ fún àwọn èèyàn pé àìlẹ́ ẹ̀wọ̀n Yusufu gan, Yusufu Adépọ̀jù gan yín mara ni mí kí n tiẹ̀ lọ ẹ̀wọ̀n ẹ̀ síbó ló mọ kéèsì ṣe n bá yẹ lọ ẹ̀wọ̀n ẹ̀ tí mo lò bí ọdún 10 kan tí mo lọ mú gàrí bẹ́ẹ̀ torí mi pa bóyá ọ̀rọ̀ tàti ẹ̀ sọ, bóyá àwọn yóò tẹ̀tí sí, bóyá orí wọn ò pè wọ́n mọ̀ pé ẹranko làwọn ipò yìí, bí ọ̀rọ̀ tàti ẹ̀ sọ, bóyá àwọn yóò gbọ́, bóyá orí wọn ò pè. Yà ń jẹ́ àwọn mẹ̀kúnnù. Olúwo, mo wá fọ́n kìlọ̀ ni bórí ẹ bá burú, orí ọmọ Yorùbá ò burú o. Olúwo, orí ẹ̀jẹ̀ ti burú. Olúwo Rasidi sísíkò ẹ̀rí sórí rẹ̀ ẹ̀ sọba ẹnìkan pé yẹn ìborí adé jà. Mo ní ṣé Rasidi eléyìí lórí adé táńdéwòrè ládé bẹ́ẹ̀ pé àbọ̀dé àwọn tó dé ọládé tí àwọn tó dé ọládé sì bàbọ̀dé àyípé àwọn tó dé ọládé gan mo mọ̀ kó padà ya wòde báyìí, akọ́mọ̀ kó padà ya wòde ni wọn ò ní gbádélé wèrè lórí. Wòde Rasidi eléyìí, wòde Rasidi eléyìí. Ẹwà àwọn tó lọ kó wá sáàfin kó àfi bẹ́ẹ̀ ni pé ìrírí sọ́ba rí kán mọ́ sí báyìí. Ẹ́ Rasidi, wọ́n rí wèrè rẹ sá, ó ti yẹ yẹn yẹn.
Wọ́n ní wọ́n rí wèrè sá. Wèrè wá sọ pé à àwọn èèyàn rí wèrè, wọ́n sá lọ, wọ́n sá lọ. Wèrè wá ní ẹjọ́ bẹ́ẹ̀ bá yí dókè odò, ẹ dúró dè mí o. Wọ́n ní à àìwèrè tá à ń sá fún, wèrè tó ń tá dókè odò kó dóde o. Wọ́n ní wèrè sá, wèrè tó ń tá dókè odò, ẹ dúró dè mí. So sì gbogbo tó bá já, tó gbogbo tó bá fà lẹ̀, ìwọ ló ọkọ̀ forí ko. So tó bá rántí tó bá rántí, tó wà gbàgbé, tó bá gbàgbé, tó bá rántí kí n jẹun létí. Ok, ẹnu mi ti fásitì pọ̀, ẹ̀jẹ̀ ra dín, ẹ̀jẹ̀ ra sọ̀rọ̀, ẹ̀jẹ̀ sọ̀rọ̀ mọ́ wọn bá kí n sọ̀rọ̀ díẹ̀, ẹnu mi ti fásitì pọ̀. Rasidi tó wà gbàgbé, tó wà ní tó wà ní tó wà gbàgbé. Nígbà tí Àfọ̀njá tó mú Álímì mọ́ra, tí Álímì wá ṣe tí ò dáa, tí ń bá àwọn ìyàwó ìyàwó sùn, tí ń kí àwọn obìnrin olómi mọ́lẹ̀, tí wọ́n fi bí ẹ̀yìn ọmọ lọ ní wèrè sí, tí ń kí wọn mọ́lẹ̀. Àwọn ọmọ àlè lọ́ní ni o, tí àwọn ọmọ Yorùbá lọ níwá o, àwọn Fúlàní lọ ní àwọn tó pe àwọn gèrè Álímì. Ẹ̀yin ọmọ gèrè Álímì o, ráríkà ráríkà, ẹ̀ ríra yín pé ẹ̀ ní kúre gbọ́ ẹ̀yin ọmọ gèrè Álímì. Ok, tí Àfọ̀njá tó mú Álímì mọ́ra, kí ni Álímì fi ṣẹ̀san fún Àfọ̀njá? Nígbà tí Àfọ̀njá ń pa àwọn èèyàn Álímì, nígbà tí Álímì ń pa àwọn èèyàn Àfọ̀njá, tí Àfọ̀njá wá dìde tó wá pa Álímì pé kò yẹ kó mọ rí báyìí, mọ́ pa àwọn èèyàn mi. Ẹ rántí pé Álímì fún rẹ̀ ló lọ, ó wá pa Àfọ̀njá torí pé Àfọ̀njá complain. Olúwo so ti rí báyìí, Rasidi so ti rí pé Yorùbá ní yín wọ ọwọ́ gbó ẹ̀yìn ara ẹ̀yìn ìlànà. Tó bá yẹ pé mo fẹ́ wọ́, mo kẹ̀ tí máa yẹ pé ọmọ yìí mo fẹ́ wọ́ ọwọ́ gbó, tí máa ti wọ́ ọwọ́ gbó sẹ́yìn pé mi náà ni mo fẹ́rẹ̀ ẹ̀yìn ara mi lànà lọ, èmi náà ni mo fẹ́rẹ̀ so yín wọ ọwọ́ gbó ẹ̀yìn ara ẹ̀yìn ìlànà. Yorùbá tó fẹ́ gbẹ́lùgbẹ́ o, ìwọ láti kó fara ẹ̀ lẹ̀, ìwọ fúnra ẹ̀ náà ló ọkọ̀ jìyà ẹ̀. Òun rúgbó bọ̀, òun rúgbó bọ̀, òun rúgbó bọ̀. Ẹni tí ń pọ́ rúgbó bọ̀ tí ò bá múra, òun kò rúgbó mọ́gbó yìí tí ń rúgbó bọ̀ òun ní ọkọ̀ bà tó ti yọ. Èyí ń jẹ́ tàwọn àgbàlagbà. Rasidi Olúwo, mo wá jọ́ǹkì lọ ni wọ́n lè yẹn pẹ̀lú ọba ìwé sọ́ba o, ìwé sọ́ba o, káka máa fi ẹnu adákẹ́ ni o, àfi ọwá mi nìwọ o. Tírú ẹ bá pé méjì ní ọba, bóyá ilẹ̀ Yorùbá ó ṣe gbé mọ́. Ẹ ti kó àwọn agbésùnmọ̀mí wọlé. Wèrè ọmọ olórí búkú ọmọ wọn wọ̀ láwọ̀ sùkúù wọ̀ láwọ̀ rẹ̀ ni olórí bó ń gbó ń gbó tí wé kókó rẹ̀ mọ́ gbó olórí bó ń bẹ̀ lẹ́nu yẹn náà tó pẹ̀lẹ́ Mufti wo Mufti wo fẹ́ sórí búkú ẹ̀ mọ̀ mọ̀ rí mọ̀ rí ìwọ tiẹ̀ tó mi ọmọ kékeré nìwọ níjó wọn bí yẹ ṣe kẹ irú Mufti wọn tá à ń fi wèrè jẹ́ Mufti ní ti ebi ní pàwọ́, ebi ní pọ́, ebi ní pọ́ mọ̀ sì rí pọ́lùwọ̀. Olúwo ti ra wristwatch kan fún ọ, ó ti ra wristwatch kan fún ọ, o tó wá tí tí tá tí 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 tó tí wo kan bá dá gbáwó, ó rè yún náà tà, tó bá tà níbi àbí 20,000, ó rò ń jẹjẹ olórí búkú ọmọ Mufti. Ó kọ́kọ́ dé, ó ní yẹn Islamic Nation. Ìgbà tó wáyé wá wá, ó náà ti wá lọ jókòó, ti wá lọ rò pé ah, kí ni yóò bọ́ pọ̀ lọ́mọ, ó wá ní Yorùbá Islamic Nation. Mufti ò ní sórí àtàwọn tó sponsor ẹ̀. Èmi mọ̀ pé wà tó lùgbò jọba tipẹ́tipẹ́ ni àwọn tó sponsor yín, ẹ ti fojú wọn hàn báyìí. Ẹ lè fẹ́ gbàbọ̀dọ̀ fún Yorùbá, àwọn alálẹ̀ yóò ní gbà fún yín. Kò sí ó yẹ fẹ́ parọ́ tó ẹ̀sìn náà, ẹ̀sìn ní àgbáyé, ní gbogbo àgbáyé, àwọn ẹlẹ́sìn ló protect ẹ̀. Alálẹ̀ òní wá kó fún òkèlè àwọn atálálẹ̀ òrìn náà ni. Ṣé o ti gbọ́? Ẹ rí i pé mùsùlùmí náà wọ́n protect Islam ni. Tí ayé kẹfẹ́ taba Islam, wọ́n sàyè sọ́díjà, wọ́n sàyè láwọn jẹ jihadi, àwọn olórí búkú, àwọn ọmọ òfò ọmọ ìsìnkú gbogbo òní sórí yẹ. Kò sàlálẹ̀ ẹ̀kan tí mo rò pé àwọn atálálẹ̀ òrìn náà ni. Ṣé o ti gbọ́? Pé ọmọ lè tèmi, ẹ lè wá pè mí kí wọ́n assassinate mi. Ṣé o ti gbọ́? Ẹ já gbéná wojú ná tá a pàjìyàn díẹ̀ lòkùn ní bàjẹ́. Rasidi alábọ̀dé ni ọ́. Mo sọ fún gbogbo ayé yìí, mo sọ fún yìí, alábọ̀dé Rasidi. Olórí àwọn Taliban ló gbé wá sí palace ẹ̀, ó fún un ní nǹkan kan ní ìmọ̀ tán fúnra wọn tẹ̀yìn pé ń débẹ̀ ní ìmàjẹ́ndà wọn. Ṣùgbọ́n kí ilé olórí àwọn ìjọ agbésùnmọ̀mí wá sí láàfin odidi ọba aládé? So ẹni tí criminal bá wálé, criminal làwọn méjèèjì o. Ẹni tí ọ̀daràn bá wálé, ọ̀daràn làwọn méjèèjì o. Agbépo lọ́jà kò dàbí ẹni tó gbà á lẹ̀ o. Ẹ̀ ń gbépo lẹ̀ lórí olè o. Agbépo lọ́jà ò jalè bí ẹni tó gbà á lẹ̀ o. Rasidi, Rasidi, bóyá kó wulẹ̀ forí pọ́nlẹ̀ jẹ́ ètò mi tiẹ̀ forí ọba ńlẹ̀ jẹ́ Wọn pè ní ìnira abẹ́ sínú aládé oníwọ̀ kíní kan òtẹ́lú wà tí wọ́n fẹ́ dẹrú pé ọba àbìkan, wọ́n ní kíní kan Ọ̀jájá three, kíní kan two, kíní kan three, kíní kan four. Ìwọ wa tọrọ ẹ ní òtẹ́lú wà dájúdájú wọn ò jọba rí ní rẹ ìrìn ẹsẹ̀ náà aládé, ìrìn ẹsẹ̀ náà ọlọ́ba. Àbọ̀dì àwọn kan ló mú ọ débẹ̀ wọn àtàwọn olóṣèlú tó sponsor ẹ. Ìsìnkú gbogbo yóò sórí burúkú ni, ìsìnkú gbogbo yóò ní sórí rẹ àtàwọn tó sponsor ẹ débẹ̀ yẹn. Mi ò bẹ̀rẹ̀ nìyẹn kan o. Kẹ́kọ̀ọ́ àwọn kan sọ̀rọ̀ pé ìgbà kan náà sọ pé gómìnà kan wọlé, Rasidi ó ní gómìnà kan wọlé kó tó wá wọlé mọ́, ibi tó tún mọ̀ pé ẹ̀ ti dàrú nù yẹn. Tí ó ti gbọ́, mo kàn ní kí n sọ fún gbogbo àwọn èèyàn ni wípé Rasidi eléyìí kì í sọ ọmọ àlè Yorùbá ni, kí ọmọ àlè ni. Àwọn Fúlàní tálímì kó wọlé, wọ́n tó ya rẹ̀, wọ́n tó wájú, wọ́n tó níbi lójú òbò, wọ́n tó lójú ìdì, wọ́n fi bíwèé eléyìí ilé àlejò ọmọ ọkọ bí. Gbẹrú bá ti pẹ́ńlé táǹtí kó pọ̀ mọ́mọ́ tọ́ òun náà bá yín sọ pé sọ̀rọ̀ alájọbí òun náà mọ̀ nánú sí táǹjọ bí ẹrú àtọmọ. Wọn lọ kẹrìwá láti ìlú òdì kejì ni, kò sí lára ọmọ wọn ò lè dàpọ̀ mọ́mọ́ tọ́. Tó wá fẹ́ pòwe ọ̀nà lójú ẹrú ní baba kèsì ilẹ̀ abatiwa ló ti pa, ó lọlẹ̀ abẹ́lu Fúlàní. Ogun baba àwọn abatí mọ́ jagun gbalẹ̀ ní Rasidi. Àwọn abayín wọ́n máa fi èrú gbàbùkún ni. Àwọn abayín wọ́n máa fi èrú gbàbùkún ni. Sóti gbọ́ Rasidi? Àwọn abayín wọ́n máa fi èrú gbàbùkún ni. Tani Akínníran Màáwó Adémọ́lá ó ní ọ̀gbẹ́ni má fi ẹsẹ̀ sílẹ̀ kó o fi ẹnu kọ, kò ní yẹ bàbá rẹ. Akínníran Màáwó Adémọ́lá, kò ní yẹ bàbá rẹ. Èmi nù kọ́mẹ̀tì kí n mọ̀ fẹnu ẹ̀sẹ̀ lẹ́gùn fẹnu kọ́ fún olórí ibú bàbá rẹ Rasidi, olórí ibú abẹ́ Rasidi. Ó ṣe sọ fún pé kó mọ̀ fẹsẹ̀ lẹ́kọ̀ọ́ fẹnu kọ tí ń sílẹ̀ Yorùbá dáadáa, kò ní yẹ bàbá rẹ Akínníran, ó ní ṣí oríire. Èmi ò kì í block yẹn péjì mi o, but mo lè fún yẹn lè pé péjì mi tó wá comment ìcomment kú comment, tó wá comment ìcomment kú comment lórí péjì mi, ó ní ṣí oríire. Tó wá sọ̀sọ̀ kú sọ lórí péjì mi, ó ní ṣí oríire. Nígbà lẹ́yìn Yorùbá bá dúró, á dẹ̀rú mọ̀ ní ọmọ á yọ ọmọ kó nu ẹrú ẹ̀yin lórí búkú lẹ Yorùbá á yẹ yín kú dànù. Gbẹ̀yìn tẹ́ ní kútẹ́ wá kí Yorùbá mọ́ tẹ̀síwájú, tẹ́ ẹ mọ́ gbógun tilẹ̀ Yorùbá, tẹ́